Ẹ káàsán. Mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora káàkiri àgbáyé. Mo kí wa gbogbo ibikíbi táwọn ọmọ Yorùbá wà tá a jẹ́ mùsùlùmí, mo kí wa. Gbogbo ibikíbi tí àwa ọmọ Yorùbá wà tá a jẹ́ Kìrìsìtẹ́nì, mo kí wa. Gbogbo ibikíbi tí àwa ọmọ Yorùbá wà tá a jẹ́ oníṣẹ̀ṣe, mo kí wa. Ìdí tó yẹ kí n kí wa bẹ́ẹ̀ lọ ni wípé ilẹ̀ Yorùbá la wà, mẹ́ta lọ́kan ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa. Ẹ̀sìn kan kò sì jù kan lọ́lẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́sàn-án yìí, ọ̀rọ̀ yìí ó kọ́ wa lọ́gbọ́n gan, yóò sì fún wa ní làákàyè, pàápàá jùlọ yóò jẹ́ ká mọ̀ tí ń jẹ́ òtítọ́, yóò jẹ́ ká mọ̀ tí ń jẹ́ òdodo. Pàtàkì rẹ̀ wá ní wípé yóò jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, yóò jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká sì gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, torí pé àwa mùsùlùmí ni ọ̀rọ̀ yẹn kàn. Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ tí mo lọ kan mùsùlùmí yìí, ẹ rí i pé ó ti ta, ó lọ bá àwọn Kìrìsìtẹ́nì, ó ti ta, ó lọ bá àwọn oníṣẹ̀ṣe, ó ta bónílé, ó ta bálejò. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ló fà á tó fi di wípé òbítíbitì èrò, àìmọye àfáà, àìmọye ọkùnrin, àìmọye obìnrin tí wọ́n ń lẹ́kùn má pèrè sọ̀hún, tí wọ́n ń lẹ́kùn mọ́ bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta, olórí gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá káfàtà àtàgbègbè rẹ̀. Number one, mo ṣí fìlà forí adé, orí ìdọ̀bálẹ̀ mú wa bàbá, kádé ọpẹ́ lórí lọ kánrin kése, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọkìnrin, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, bí tí òkè pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín lálàáfíà tó pé tó dájú ṣáká, tí ò ní géèjì, tí ò ní mẹ́ṣọ́mẹ́ǹtì. Ọlọ́run jẹ́ kí ọba yín lọ títí kó wá gùn ju ẹ̀mí tiyín gangan lọ. Bọ́lọ́run ṣe ń pọ́ǹpù ẹ̀ bọ̀ látẹ̀yìn tí ò dáwọ́ ẹ̀dúró tó fi dìsín, kò wá ní dáwọ́ ẹ̀dúró títí láéláé táyé ìparí, àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, agbègbè rẹ̀ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú, ààyè tí oníkálukú ti ń ṣèjọba Ọlọ́run bò ní dàbẹ̀rù. Mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá lápapọ̀ pátápátá, mo ṣí fìlà fún gbogbo orí adé ọbẹ̀ látòrí bàbá wọ onírìṣà káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ yòókù tó kù. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́sàn-án yìí, àwa mùsùlùmí ló bá wí jù, àwa mùsùlùmí ló bá wí jù, pàápàá jùlọ àwọn tó jẹ́ lèmọ́mú àgbà mọ́ṣáláṣí Jímọ̀ káàkiri àti mọ́ṣáláṣí Rátìbí àtàwọn àfáà jàǹkànjàǹkàn ní ẹ̀sìn Islam. Àwọn ọmọ kéwú àwọn rẹ̀ kọ̀kọ́, àwa tá a jẹ́ mùsùlùmí tá a jẹ́ ọmọ kéwú àárẹ̀ kọ̀kọ́ nu rẹ̀, kọ́dà àwọn tí ò jẹ́ mùsùlùmí wọ́n rẹ̀ kọ̀kọ́ bí fídíò yìí. Lèmi fi máa ń sọ fún wa wípé ẹ̀yin tẹ́ máa ń pè mí wípé ẹ fẹ́ máa rí fọ́nrán wò ní gbogbo ìgbà tó bá ti ń jáde kó máa bọ́ sí yín lọ́wọ́, ọ̀yá ẹ jẹ́ ká subscribe. Ìyẹn àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀ kan náà ni notification button ẹ̀ kan náà ni for lifetime, kò pẹ́ méjì, ọ̀fẹ́ sì lọ́ba dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ìsàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ tó ẹ̀rì tí a kọ subscribe, subscribe, ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn á paradà, á wá di aago mẹ́ta tó wá látòkè wá sálẹ̀. Ẹ tẹ̀ tókè ẹ̀ pátápátá, wọ́n kún ní ẹ̀ dúdú bíi fóònù mi, wọ́n kún funfun, wọn kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀, àti subscribe, àti gba notification button nìyẹn, ìtanilólobó la tẹ̀ yẹn. Ẹ subscribe yẹn yóò mú wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lọ gbáà ká tó ṣe léyìí. Ẹ jẹ́ ká wò lọ lẹ́yọ̀kan èjì. Bàbá ṣe ń wò lọ sí ni fídíò tuntun ọmọ yé wa. Ibo nílẹ̀ Yorùbá tí ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, yóò mọ yé wa ní yékéyéké. Notification yẹn ni pé ní kété táwọn fọ́nrán bá ti ń jáde sórí YouTube, tí live ń jáde, tí short ń jáde, táwọn èèyàn bá ń comment, tí wọ́n ń reply to comment, gbogbo nǹkan tó bá lè kó máa ṣẹlẹ̀ lórí channel ẹ̀ńlẹ́kọ̀ọ́ máa gba notification rẹ̀, alert rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gẹ̀, káàbọ̀. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní mo mú wá fún wa. Ààrẹ kọ̀ọ̀kan níbi fídíò yìí gan o, a rí ẹ̀kọ́ kọ́ níbi fídíò. Ẹ rí i pé mi máa ń sọ fún wa wípé fídíò tèmi mi ò fi ṣọ̀tẹ̀, Mi ì dẹ̀ fi ṣègbè lẹ́yìn anybody. Kò sẹ́ni mo mọ̀ rí inú gbogbo wọn, kò sẹ́ni tá a ríra lójú rí báyìí face to face nínú gbogbo wọn. Ṣùgbọ́n tí ń jó títọ́, tí ń jẹ́ òdodo, tí àwọn àáfàá, àwọn imams máa fi ń ṣe wáàsí fún wa wípé òtítọ́ lọ́lọ́run nífẹ̀ẹ́ sí, òdodo lọ́lọ́run nífẹ̀ẹ́ sí, pé tọ́lọ́run kọ́ jù láyé ni kẹ́dà máa parọ́, kó máa ṣàbòsí, kó máa ṣèké, bọ́lọ́run lòdì sí àwọn yẹn. Ìdí nìyẹn tá a fi dúró ti òtítọ́, tá a fi dúró ti òdodo, wípé gbogbo ibikíbi tọ́rọ̀ bá ti gbé ṣẹlẹ̀, dandan ní ká tẹ̀lé títí kọ́lọ́n kó má gbẹ̀mí wa, kó fún wa lọ́pọ̀lọpọ̀ àlàáfíà, kó má fi wá sáyè tí ó wù wá, má fi ṣara àdìẹ amọ́lẹ̀ àmì àṣẹ. A ó tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́ tọ́rọ̀ náà fi lójútùú, tọ́rọ̀ náà fi tùbà tí ó fi tùsẹ́ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni lèmọ́mù Tọ́líà kò jẹ́ oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ yẹn? Sí lóòótọ́ lóòótọ́ kò ń ṣe inú ààfin ló ti wé láwà nìyẹn? Ẹ rí wípé wọ́n ní ẹjọ́ yẹn ti wà ń kóòtù, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan súyọ, ọ̀rọ̀ kan súyọ lẹ́yìn ìgbà yẹn tí mo wá bá fúnra rẹ̀ pàdé pé áá, ṣé pé bọ́rọ̀ ṣe rí nìyí? Ṣé pé bọ́rọ̀ ṣe wá gangan nìyí? Torí ẹni tó bá wà níbẹ̀ tí nǹkan fi ṣẹlẹ̀, ó yàtọ̀ fún pé ìtàn tàbárọ̀bá, ó yàtọ̀ fún pé mo gbọ́ lẹ́nu ẹnìkan ni wọ́n sọ fún mi ni. Ẹni tó wà níbẹ̀ gangan tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀, ẹ rí wípé tí wọ́n bá ń sọ̀rọ̀, kò sí bí wọ́n ti ní lè sọ̀rọ̀ láwọn tó bẹ̀rù Ọlọ́run, tó gbà fún Ànábì mọ́sálà wàsálà, tó sì rántí ijọ́ tí wọ́n bí àwọn, tí wọ́n rántí ijọ́ tí wọ́n ó kú. Jọ́ta ó sùn tá ò ní jí mọ́, ọjọ́ tá ó sùn tá ò ní jí, wọ́n gbé ẹ gẹ́gẹ́ ó dínú sàárè rẹ gẹ́rẹ́gẹ́rẹ́, ó dilé ìkẹyìn gẹ́rẹ́gẹ́rẹ́, ó dínú sàárè rẹ. Ìyẹn ló máa mú mi bẹ̀rù, ìyẹn ló máa mú mi páyà Ọlọ́run, torí wípé ọjọ́ kan ń bọ̀ tá ó kú. Gbogbo bí tí wù kéèyàn olówó kọ́ lọ́lá, kọ́ mọ́ èèyàn tó kọ́ wà nípò ńlá, ìyẹn ó padà kú lọ́jọ́ kan tí ó di gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ wò. Ọlọ́run Ọlọ́run tá à ń pariwo, àwọn màláíkà tá à ń pariwo, bó sàwọn méjèèjì lèyàn ó fojú kàn lọ́jọ́ yẹn ni, bọ́sẹ̀ nìkan ni téèyàn ó rí yàn kedere báyìí. Ní téèyàn ṣe sáyé ìní ó fi stand èèyàn hàn. Lèmi fi máa ń pariwo, kò síbi tá a ti lè rẹ́kọ̀ọ́ kọ́, kò sára àwọn tá a ti lè rí ẹ̀kọ́ kọ́ láwa tá a jẹ́ mùsùlùmí ju ọ̀rọ̀ àwọn imams lọ́dọ̀ àwọn imams lọ. Àwọn ìmáàmù wa, mọ́sálásí Jamiu, ìyẹn jẹ́ pé mọ́sálásí Jimá, mọ́sálásí Rátìbí, àwọn àáfàá ńláńlá jàǹkànjàǹkàn tí wọ́n ń ṣe wá sí ẹ̀rí pé máa sọ pé kò sáfà kékeré, kò sí ọ̀nà méjì, kò sọ́nà mẹ́ta tún lè ti rẹ́kọ̀ọ́ kọ́ gbọ́dọ̀ àwọn ẹni yìí lọ. Tí a bá wá ń gbé ìwà kalẹ̀, tí wọ́n ń gbé wáàsí kalẹ̀, tí wọ́n ń gbé ìrìn àjò wọn kalẹ̀, tí wọ́n ń gbé ìjẹ́rìí kalẹ̀, tó wá ń jẹ́ wípé òtítọ́ òdodo ọ̀fẹ́ hàn bẹ́ẹ̀, tó jẹ́ wípé òtítọ́ òdodo ọ̀fẹ́ fojú hàn, ẹ rí i pé ọ̀rọ̀ máa kàyàn láyà gan-an, á kàyàn láyà o. Yọ́ọ́dẹ̀ wàá fẹ́ jẹ́ kéèyàn máa rò ó wípé ṣé ẹ̀sìn Islam tá a wà nú ẹ̀ yìí gangan, sóòótọ́ wà nú ẹ̀? Ṣé òdodo wà nú ẹ̀? Ṣé àlìjẹ́nà àlìjẹ́nà tí wọ́n ń pariwo yìí, iná iná tí wọ́n ń pariwo yìí, ṣé lóòótọ́ méjèèjì wà bí wọ́n ń tàn wá? Nítorí wípé àwọn nǹkan ìwà, àwọn ìwà tẹ́yìn ń pariwo wípé Ọlọ́run ní ká má ṣe, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí i, àná Muhammad sallallahu alaihi wasallam, wípé ẹni tó bá wúrú wà bẹ́yẹn kò lè bá ojú rere Ọlọ́run pàdé. Gbogbo ẹnikẹ́ni tí bá ń rìn nírú ìlànà tí ẹ̀ ń kà jáde pé kò dáa yìí, pé ọjọ́ kẹyìn kò lè rọrùn fún un. Ṣùgbọ́n wá ń ṣe wá láàánú, ń yà wá lẹ́nu wípé àwọn nǹkan tẹ̀ ń kà lẹ̀ pé kódà kódà yìí, ọ̀dọ̀ ẹ̀yin àáfàá yìí náà láti ń bá a jù. Ọ̀dọ̀ ẹ̀yin àáfàá yìí gangan ni ló solo sí. Téèyàn bá lọ sọ́dọ̀ àwọn agbófinró, ẹ lọ wo àwọn tọ́wọ́ bà nípa à ń hùwàkiwà, nípa à ń ṣiṣẹ́ kíṣẹ́, ẹ rí i pé àwọn àáfàá yìí kún bẹ́ẹ̀ bíbà, wọ́n kún bẹ́ẹ̀ o. A sọ pé àwọn ẹ̀sìn míì náà ò sí ń bẹ́ẹ̀ o, ẹ̀sìn Islam là ń sọ lọ́wọ́ báyìí. Wọ́n kún bẹ́ẹ̀ bíbà.
Tó wá jẹ́ pé n tó ṣẹlẹ̀ lójúkorojú báyìí tó jẹ́ nǹkan funfun, àwọn àáfàá yìí ó sì máa yí pé dúdú ni àbí pupa ni. Tọ́pẹ́ àwọn tó bá wà ń bẹ̀ gan yóò máa yà wọ́n lẹ́nu wípé á ibo láyé yìí ń lọ gan, ṣé torí owó ni tàbí torí ipò tàbí torí ọlá tàbí torí kéèyàn ó fi èrú gba ìbùkún. Ẹ dẹ̀ rí pé a máa ń kọ lórí pé ó fèrú gba ìbùkún, inú ẹ̀ ń dùn, ọmọ máa ṣe lọ, ọmọ máa ṣe níṣó kí ìṣòwò àjẹgbé. Àní ó fèrú gba ìbùkún, inú ẹ̀ ń dùn, ọmọ máa ṣe lọ, ọmọ máa ṣe bọ̀, àní kí ìṣòwò àjẹgbé o. Kò sẹ́ni tí ó fi èrú gbàbùkún tọkàn rẹ̀ ó balẹ̀. Wọ́n lóòkùn òsì ní kùn kó nínú ọmọ mọ́nú. Ẹ̀dá tó bá ń hùwà rere á mọ̀ pé wà rere lòún hù nínú ara ẹ̀. Ẹ̀dá tó bá sì ń hùwà ìkà, dandan ni kó mọ̀ nínú ara ẹ̀ pé ìkà lòún hù. Wọ́n sì ní ẹ̀yin bàbá náà lè máa sọ pé èyàn ò ní gbin èbù, èbù tí yẹn bá gbìn ló máa ká. Èyàn ò lè gbin ẹ̀fọ́ kọ́mọ ẹ̀sìpẹ́tì láńbẹ̀. Ìdí nìyẹn tó ń jẹ́ kí ọ̀rọ̀ àwọn imams yìí, ọ̀rọ̀ àwọn àáfàá yìí kó máa kàyàn láyà, kó máa ṣẹ̀rùbàyàn wípé àwọn tí ń kígbe àlìjẹ́nà àlìjẹ́nà, tí ń kígbe pé tí ń wọn iná fáwọn kan, iná làwọn kan wọ̀, iná làwọn kan wọ̀, kó wá jẹ́ wípé òbítíbitì irọ́, òbítíbitì irọ́, òbítíbitì wàyó, òbítíbitì èrú, ọwọ́ wọn ló wá solo sí. Ṣé kò wá ní mọ àwa tá a ka kí ó ṣé kò ní mọ rú wa lójú? Ni ló mú wa gbé fídíò jáde ní gbogbo gbà pé ẹ ní bẹ́ẹ̀sì Islam jẹ́ o, ẹ ní bà ẹ̀sìn Islam, ẹ ní bà jẹ́, ẹ ní bẹ́ẹ̀sì Islam jẹ́, ẹ dẹ̀ ní bà àwọn àfọ́ olóríire alálùbáríkà èèyàn jẹ́, ẹ ní bà wọ́n jẹ́. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá ń gbà, tẹ́ ẹ bá ń rìn, àwa tá a ka kéwú gan ó yé wa. Kọ́dà àwọn tí ò jẹ́ pé mùsùlùmí ni wọ́n, gbogbo ẹ̀ ló ti hàn sáwọn náà kedere pé wà yóò wà ní ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ẹ̀yin ìmáàmù sẹ́yìn àfáà yìí. Ẹ wo awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti ń fà á bọ̀ látijọ́ yìí. Ẹ rí wípé wọ́n ní kọ̀ọ̀kan bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ ìkẹta, wọ́n ní kọ̀ọ̀kan bàbá, wọ́n ní kọ̀ọ̀kan bàbá. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bàbí àlà ànábì, bàbí àlà torí Ọlọ́run, bàbí àlà torí ànábì, bàbí àlà kó bá dábàá, bàbí àlà Ọlọ́run mọ̀járe, bàbí àlà kó bá dábàá, bàbí àlà. Tí yẹn bá dọ́dún èèyàn, tí wọ́n dọ́dún èèyàn, béèyàn ọ̀bá lówó lọ́wọ́, bó ṣe pure water, bó ṣe pé alábàámusa, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pàdé àánú. Ntọ́da gbọ́dọ̀ jáde látọ̀dọ̀ èèyàn sí wọn, nítorí pé àkóbá àdábò nílé, àkóbá àdábá kò nílé. Ẹ rí i pé ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ àmọ́ ń gbà ládùn àkọlọ́mọdé àárí ọ̀pọ̀lọpọ̀ àmì ló yẹ kéèyàn máa ṣe. Wọ́n lọ́rọ̀ kan bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, wọ́n sì fi ọ̀rọ̀ yìí kọ́ bàbá lọ́rùn. Àwọn èèyàn wá ní pé mi ò bá ṣe bá òun, wọn ò ní rọ́nà lọ. Ṣé tí ẹ̀dọ́ bá wa parọ́ mọ́yàn, ṣé àáfàá tó jẹ́ ìmáàmù àgbà ìlú ní ọ̀wá hun ète pẹ̀lú àwọn jàmá rẹ̀, ní ọ̀wá hun irọ́, ní ọ̀wá fi irọ́ kọ́ odidi ọba lọ́rùn? Torí pé ọba wà lórí òtítọ́, ọba wà lórí òdodo. Ibo ni ayé yìí gan ń lọ? Inú àwẹ̀ la sì wà yìí. Wọ́n ní gbogbo ìwà burúkú tíyẹn bá ti ń wù bọ̀ káwé ó tó dé, kéèyàn dànù. Ṣé wà burúkú gan tiẹ̀ wá dáa? Àwẹ̀ ń bẹ, kò sí ṣé wà burúkú dáa. Ẹ̀yin lẹ́ sì ń pariwo yìí pé ẹni ó bá kígbe àwẹ̀, tó kéde àwẹ̀ before sùtà pípa ni wọ́n pa. Ẹ̀yin tẹ́ wá bá irọ́ wọnú àwẹ̀ ńkọ́ báyìí, tẹ́ẹ̀dẹ̀ fi irọ́ yẹn lẹ́dì sí, tẹ́ẹ̀sì bọ́ síta gbangba wípé à irọ́ mọ́ pa mọ́ba Ghandi o, èké ni mo ṣe o, kọ́lọ̀ ńkọ́ dáríjì ńkọ́ bá Ghandi ọ̀ dáríjì yín. Ibo la fẹ́ torú yín sí gangan? Torí pé àtùpà tiyín ìdí onídìí lórí orídìí ara ẹ̀. Awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, á rí wípé wọ́n lẹ́sùn mẹ́ta ni wọ́n fi kan bàbá ọba Ghandi. Wọ́n ní ọba kọ́ ló ní mọ́sálásí, ààfin kọ́ ni lèmọ́mù ti wé láwàní.
Ẹlẹ́ẹ̀kẹta, bóyá wọ́n ní èso lóyè ààfin, wọ́n sá kà kalẹ̀ ọjọ́ oríṣi mẹ́ta. Ẹ wàá rí yẹn, ó làá fi máa ń pariwo pé ẹ̀yin tá ò sí ìlú Ògbómọ̀ṣọ́, àwa tí a ò gbé ìlú Ògbómọ̀ṣọ́ tó wà láti dá sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ níbí, ẹ gbọ́rọ̀ lọ́hùn-ún, bọ́rọ̀ bá ṣe rí ẹ yiri ẹ wò kó tó di pé mọ̀ntẹ́mọ̀ sọ. Ọ̀rọ̀ yìí rújú, ṣùgbọ́n tó bá farabalẹ̀ dáadáa, tó farabalẹ̀ kóra bí èèyàn bá lè débẹ̀ tó wo oríṣiríṣi fídíò káàkiri láwọn tí ń gbé fídíò jáde lórí rẹ̀, òtítọ́ àtòdodo farahàn, yóò farahàn pẹ̀lú èèyàn. Mo fẹ́ kẹ́ ẹ rí i pé èmi máa ń sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni tó bá kánjú láti wo fídíò tèmi tó bẹ́ síwájú gírì, irú ẹlú ẹ fà àkókò ṣòfò ní kó má wulẹ̀ má wò. Gbogbo ẹnikẹ́ni tójú bá sì kàn án tó bẹ́ lọ the end, irú ẹni bẹ́ẹ̀ sun dátà ná ni, kó má wulẹ̀ wo fídíò yìí, torí pé fídíò tèmi ń gbé jáde, ẹ̀kọ́ ilé mi fi ń gbé jáde. Kárẹ́ kọ̀ọ̀kọ́ kárọ́gbọ́n kọ́ ń bẹ̀. Ọ̀nà wo làwọn ọmọ Yorùbá fẹ́ gbà? Mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, oníṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá la wà. Ọ̀nà wo láàrìn tí ìbágbé wa ó fi rọrùn? Ọ̀nà wo láàrìn tí ò fi ní sógun, tí ò ní sí wàhálà, tí ò ní sí fìtínà? Ẹ̀yin ìmáàmù lẹ́sìn ń pariwo pé ẹ fẹ́ paná Adẹ́bọrẹ́, ẹ fẹ́ paná Adẹ́bọrẹ́, ẹ fẹ́ paná Adẹ́bọrẹ́. Àwọn gangan wo lẹ́ ń pè ládẹ́bọ? Ṣé báwọn oníṣẹ̀ṣe ni? Ṣé báwọn Kìrìsìtẹ́nì lẹ́ ń pè bẹ́ẹ̀? Ṣé ń gbà tí àárín tiyín gun ọ̀bá wa tó, tí wà tiyín gun straight, tí ẹ̀sìn Islam yìí gẹ̀ yín gun òrí ṣe dáadáa kókó jósùn, ọ̀nà wo lẹ wá fẹ́ rìn tẹ́ fi paná Adẹ́bọrẹ́? Ọ̀nà wo lẹ fẹ́ rìn kó máa jẹ́ pé àwọn Adẹ́bọ yẹn gẹ́gẹ́ ní màá fi yín ṣe yẹ̀yẹ́? Mo fẹ́ kí n fi àwòrán ẹnìkan hàn wá. Ẹ wo àwòrán bàbá wa àáfàá yìí, wọ́n ń pè wọ́n ní Àáfàá Ṣúgà. Mo rò pé ìlú Abẹ́òkúta, kásápò Ògùn State ìní ní bàbá wa yìí wà. Mo wá fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn nípa tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Bí mo ṣe ń wo fọ́nrán yìí, ó ti pẹ́, ṣùgbọ́n mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́, mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́, ká rọ́gbọ́n mú jáde Mẹ́ka ilà ká ìmú jáde. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá.
Gẹ́gẹ́ bí n tí àáfàá wa sọ ní lẹ́ẹ̀kan, inú ààfin náà ni àti wé láwàní, inú ààfin láti wé láwàní fún ìmáàmù wa Dr. Toliat Ayílára níjọ́ náà lọ́hùn tí n bá ṣí ní ẹnu ọ̀nà tó wà lọ́hùn ni ẹnu ọ̀nà tó wà ńbẹ̀ níjọ́ náà, gíláàsì tí wọ́n sún báyìí ni ó fọ́, ó fọ́ níjọ́ náà. Èmi wà nú ẹni tí wọ́n yàn pé kó dúró kó wé láwàní. Bẹ́ẹ̀ ni bàbá wa tí wọ́n jókòó tí wọ́n dúró yìí, ó tàbí bíi márùn-ún tí n bá ṣe, àti Dr. Kedru Mustapha àti Dr. Bari, wọ́n wá ṣojú bàbá ìmọ̀ọ́mù Ìbàdàn. So láti lè sọ pé ọba kọ́ ni ó fi òun jẹ lèmọ́mù, ó rújú púpọ̀ nítorí pé ó ṣojú gbogbo wa, a dẹ̀ wà ní ibẹ̀. So ààfin Ṣọ̀ún ni a ti wé láwàní ní ìjọ náà. So kí Ọlọ́run kó wọlé àjọkọ Ọlọ́run, Olúwa má yẹ àga yìí ní ìdí o, torí pé dákun.
Mo rò pé a gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Àáfàá Ṣúgà, mo rò pé ìlú Abẹ́òkúta, gẹ́gẹ́ bí mo ti ń sọ, tàbí Ògùn State ni bàbá yìí fi ṣe ibùgbé bẹ̀ nílé wọn. Ẹ gbọ́rọ̀ tí wọ́n sọ jáde nípa Imam Tọ́líà. Ẹ gbọ́rọ̀ tí wọ́n sọ jáde nípa láwàní wíwé rẹ̀. Ẹ gbọ́ ibi tí wọ́n ní àwọn ti wé láwàní fún un, pé àwọn wà ń bẹ̀ lára àwọn tó wé láwàní. Ẹ gbọ́ ààyè tí wọ́n láwọn ti wé láwàní fún un. Ẹ jẹ́ ká tún tún gbọ́ dáadáa, torí pé mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ ni, kì í pà ń fira wá sí yẹ̀yẹ́, kì í pà ń fira wá sí yẹ̀yẹ́. Ẹ jẹ́ ká tún tún gbọ́. Tá a bá wá tún gbọ́, kí la ní sọlé lórí ká máa bọ́rọ̀ lọ.
Gẹ́gẹ́ bí n tí àáfàá wa sọ ní lẹ́ẹ̀kan, inú ààfin náà ni àti wé láwàní, láti wé láwàní fún ìmáàmù wa Dr. Toliat Ayílára níjọ́ náà lọ́hùn tí n bá ṣí ní ẹnu ọ̀nà tó wà lọ́hùn ni ẹnu ọ̀nà tó wà ńbẹ̀ níjọ́ náà, gíláàsì tí wọ́n sún báyìí ni ó fọ́, ó fọ́ níjọ́ náà.
Èmi wà nú ẹni tí wọ́n yàn pé kó dúró kó wí láwàní. Bẹ́ẹ̀ ni bàbá wa tí wọ́n jókòó tí wọ́n dúró yìí, ó tó bíi márùn-ún tí ń bá ṣe, àti Dr. Kedu Mustapha àti Dr. Bari, wọ́n wá ṣojú bàbá ìmọ̀ọ́mù Ìbàdàn. So láti lè sọ pé ọba kọ́ ni ó fi òun jẹ lèmọ́mù, ó rújú púpọ̀ nítorí pé ó ṣojú gbogbo wa, a dẹ̀ wà ní ibẹ̀. So ààfin Ṣọ̀ún ni a ti wé láwàní ní ìjọ náà. So
Ẹ jẹ́ ká tún àárín yẹn gbọ́ o. Ẹ jẹ́ ká tún àárín yẹn gbọ́ dáadáa, ká gbọ́ lágbọ́yé.
Ọba kọ́ ni ó fi òun jẹ lèmọ́mù, ó rújú púpọ̀ nítorí pé ó ṣojú gbogbo wa, a dẹ̀ wà ní ibẹ̀. So ààfin Ṣọ̀ún ni a ti wé láwàní ní ìjọ náà. So kí Ọlọ́run kó wọlé àjọkọ Ọlọ́run.
Ẹ gbọ́n tí wọ́n sọ jáde yẹn, wọ́n ní pé ààfin Ṣọ̀ún láti wé láwàní lọ́jọ́ náà. Ẹ gbọ́ àárín yẹn sí o. Àwọn bàbá wa tí wọ́n sọ̀rọ̀ tán yìí, àáfà ńláńlá ni wọ́n, àáfà ńláńlá ni wọ́n tí wọ́n kéré nú ayé. Tẹ́ pé tá a bá gbé yẹ̀wò gan-an, Ìmáàmù Tọ́lé ò súnmọ́ wọn o. Gap ẹ̀ jìnnà gan, gap ẹ̀ jìnnà. Bí mo dẹ̀ ṣe ń wò ó, àáfà yìí bẹ́ẹ̀ ni pé wọ́n ní Abẹ́òkúta wọn wà. Ìmáàmù Tọ́lé náà bẹ́ẹ̀ nípa ti gbọ́ pé Abẹ́òkúta lòun náà ń gbé lẹ́sìn lára ní Abẹ́òkúta náà ní ń gbé ní títí kó ti mọ́ra wọn tẹ́lẹ̀. Nítorí wàá mú àáfà yìí tí wọ́n fi sọ òtítọ́, tí wọ́n sọ òdodo, ẹ rí pa àáfà yìí bẹ̀rù Ọlọ́run gan. Wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n sì gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n gbà fún Ànábì, wọ́n gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni ìkẹ́ ní iyì ẹni ìgẹ̀. Then bàbá yìí ronú ọjọ́ alẹ́ àwọn náà. Béèyàn bá dàgbàdàgbà, ìdarúgbó ni, bó lọ́jọ́ alẹ́ àwọn ó ṣe rí. Ṣé báwọn bá dàgbà táwọn ríbi tágbà rè, ṣé rọ́ làwọn fẹ́ fi pàdé Ọlọ́run ní àbóòtọ́? Bàbá yìí ro gbogbo ẹ̀ lọ́n fi ń sòótọ́. Dẹ̀sìn Islam tí wọ́n gbé dání, bàbá yìí jẹ́ kan lára àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, tó jẹ́ àfáà nẹ́sìn Islam, tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá gbẹ́kẹ̀lé pé aláwọn bàbá wájú. Tírú àwọn ọdún bàbá yìí bá wá ń parọ́, ààyè wo ni Islam gangan wà nílẹ̀ Yorùbá? Then àwọn èdè míì náà wà tó gbọ́ Yorùbá dáadáa. Haúsá mi gbọ́ Yorùbá, àwọn èdè míì wà tó gbọ́ Yorùbá, Fúlàní gbọ́ Yorùbá, Bòró gbọ́ Yorùbá, tí wọ́n ń gbọ́n tí ó ń ṣẹlẹ̀ láàrin wa, tí wọ́n rí wípé òtítọ́ ò jọba láàrin àwọn tó jẹ́ àgbààgbà nẹ́ẹ̀sì Islam. Ojú wo gangan lẹ́fẹ̀ẹ́ kan máa fi wo mùsùlùmí Yorùbá? Ojú wo gangan lẹ́fẹ̀ẹ́ kan máa fi wo ọ̀nà tẹ́yìn àáfàá ilẹ̀ Yorùbá, ẹ̀yìn imams, tẹ́ ń gbà láti fi ṣe ẹ̀sìn Islam? Ǹjẹ́ ẹ̀sìn Islam yín kún àbí òkun? Tá bá dẹ̀ gbé yẹ̀wò dáadáa, á rí wípé láyé jọ́hun, àwọn bàbá wa tọ́jà àgbàlagbà nú àáfàá wọn máa ń sọ wá ní pé àwọn Àrèwá wọn ò gbà pé mùsùlùmí Yorùbá pé mùsùlùmí gidi ni o. Wọ́n ní wọn ò gbà wá mùsùlùmí gidi. Àwọn náà máa ń sọ kí wọ́n nídìí tí wọ́n fi gbà wá mùsùlùmí gidi. Wọ́n ní mùsùlùmí Yorùbá pé wọ́n ń sòòṣà, kódà bíi tí wọ́n kórìíra wa dé, wọ́n láàlè lọlẹ̀ wọn lọ́hùn kí wọ́n gbà ká ṣe ìmáàmù fáwọn. Àwọn èèyàn ń sọ lóríṣiríṣi. Kódà àwọn ọmọ Yorùbá tí ń gbé òkè ọya, wọn ń sọ pé kò sí bí kéwú èèyàn ṣe lè gbóná tó nílẹ̀ Yorùbá ń bí, kò sí bí èèyàn ṣe lè jẹ́ gbajúgbajà àfáà bí ìmáàmù tó nílẹ̀ Yorùbá ń bí, kó wá lọ kí wọn lókè ọya, kí wọ́n wá fi dá a lọ́lá wípé kó lídìí irun fáwọn, kó síwájú irun. Wọn ní kò lè ṣẹlẹ̀ táyé parẹ́, torí pé wọ́n nígbàgbọ́ wípé gbogbo òfin tọ́lọ́run kà lẹ́nu ẹ̀sìn Islam, gbogbo òfin tọ́lọ́run kà lẹ̀ pé òun nífẹ̀ẹ́ sí, gbogbo tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí nínú ẹ̀sìn Islam, gbogbo tó jẹ́ ọ̀rọ̀ tó wà nínú àdìtì táwọn làǹnàbì sọ, wọ́n ní kó ọ̀fẹ́ mọ́sẹ̀ yìí tó dùn wá la. Ìyẹn àwọn àáfàá wa gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n nídìí nìyẹn tó jẹ́ wípé wọn kì í fẹ́ gbà kí àáfàá ilẹ̀ Yorùbá kó síwájú ìrú fún wọn. Tá a bá sì gbé yẹ̀wò gangan ilẹ̀ Yorùbá, ibi táwọn Haúsá bá pọ̀ sí gan, táwọn Fúlàní Yorùbá pọ̀ sí, wọ́n ń dàrún kí fúnra wọn ni, wọ́n ń dàrún kí fúnra wọn ni, wọ́n ètò lẹ́yìn Yorùbá. Tí ì bá ṣe pé Tí pressure bá pọ̀ lórí wọn pé à, ẹ̀yin náà ẹ máa bọ̀ wá mọ́ṣáláṣí, ẹ máa bọ̀ wá mọ́ṣáláṣí, ni wọ́n ó tó wọnú mọ́ṣáláṣí tọ̀ ìran Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìfẹ́ tò sẹ́yìn Yorùbá torí ẹ̀ ń gbà pé mùsùlùmí Yorùbá, àáfàá Yorùbá, ìmáàmù Yorùbá pé bóun náà ń pè Islam wọn ò pé. So ìdí nìyẹn tí rọ́bà wá ń jáde lẹ́nu ẹ̀yin àáfàá, tí òtítọ́ àtòdodo jìnnà sẹ́nu yín, tí ìwà rékèrèkè tó pọ̀ lẹ́nu yín. Ìdí nìyẹn tá a fi bẹ́wù lẹ́tì lọ́rùn o wípé a ò ní máa túrọ́tà nú ẹ̀sìn Islam, pàápàá jùlọ ẹ̀ ń tẹ́ ẹ jẹ́ aṣíwájú wa nú ẹ̀sìn. A nígbà o, n ti ń jẹ́ irọ́, n ti ń jẹ́ èké, àbòsí inú ẹ̀sìn Islam, ẹ̀ náà lẹ̀ ń kà jáde wípé kò dáa, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí i. Kí wá lórí tẹ́jẹ́ pé ọwọ́ yín láti máa bá a ńlẹ̀ yín ọ̀yàn láàyò ilẹ̀ máa fi wúwà. Tá bá wá wo ohun tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, á rí wípé ọ̀pọ̀lọpọ̀ àfáà ló dìde lórí rẹ̀. Àkọ́kọ́, mufti ìlú Ìwó. Ṣé òtítọ́ ń bẹ lẹ́nu mufti ìlú Ìwó àbí kò sí? Ẹ rí i pé gbogbo ẹnu bàbá yìí rọ́ ló kún bẹ́ẹ̀. Mufti ìlú Ìwó kò gbọ́dọ̀ jẹ́ aṣíwájú ẹ̀sìn inú ẹ̀sìn Islam, aṣíwájú ọ̀yẹ́ bàbá yẹn. Ìmáàmù tó bá wà tí ò sóòótọ́ lẹ́nu rẹ̀, mufti tó bá wà tí ò lóòótọ́ lẹ́nu, àáfàá tó bá wà tí ò lóòótọ́ lẹ́nu, ipò wo láwàá koru wọn sínú ẹ̀sìn Islam? Ẹ̀yin lẹ takújálẹ̀ yìí wípé ẹ paná adẹ́bọrẹ́, ẹ paná adẹ́bọrẹ́. Kí làwọn adẹ́bọ gangan ń ṣe tẹ̀bílẹ̀ paná wọn rẹ́? Ṣe bí àìtẹ̀lé lànà Ọlọ́run, àìgbàfà ní Muhammad sallallahu alaihi wasallam iná ni wọ́n ń ṣe lẹ́fi sọ pé dandan àfi kẹ́ ẹ paná adẹ́bọrẹ́? So àwọn ìwà tẹ́ wá ń kà mọ́ wọn lára yìí tẹ́lẹ̀ fi paná wọn rẹ́, ẹ fẹ́ rí wọn máa fi kọ́ darapọ̀ mẹ́sìn Islam, pé kì í bá ṣe bẹ́ẹ̀ pé náà gbogbo wọn wọ̀ sọ́tún wá yẹ ká máa bárùwà bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ìmáàmù mọ́ṣáláṣí, tó yẹ ká máa bá irú wà bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn àfáà. Ìdí nìyẹn, kò dìgbà tí yẹn bá tó ka kéwú kó tó jẹ́ àfáà. Àwọn ò ní la ojú kalẹ̀ báyìí wọ́n bẹ́sìn Islam jẹ́. Ẹ wo mufti ìlú Ìwó, wọ́n fẹ́ràn ìlú tiẹ̀ gan o, kò fẹ́ kí wọ́n dàrú. Ẹ wo bó ṣe fún wọn lókùn lọ́rùn nílùú Ògbómọ̀ṣọ́. Awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ wípé ó dá yánpọnyánrin lẹ̀ ń bẹ̀ yẹn, ta ló dákúnjà náà? Ta ni ó fẹ́ kíjà náà parí? Ta ni ó fẹ́ kún orójútu ọ̀rọ̀? Ẹ rí i pé mufti ìlú Ìwó ló dúró nídùú alábòsí ń bẹ̀, tí ń fẹ́ o, tí ń fi àyà ń gbogbo ìgbà, tí ń túbí ṣèbé lórí mọ́bàrí, tẹ́ pé àwọn ọ̀rọ̀ míì tí ò yẹ kíyàn máa gbọ́ lẹ́nu àfáà, àwọn ọ̀rọ̀ míì tí ò yẹ kíyàn máa gbọ́ lẹ́nu ìmáàmù, ẹ rí i pé ló pẹ́nu bàbá yìí, gbogbo ayé ní máa ṣépèlé, àwọn mùsùlùmí ṣépèlé, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọ́n fún un lárọ̀wà, fún un lárọ̀wà ìgbà tí ò gbọ́ èpè wọn ń sẹ́lẹ̀ pé kò ní bẹ̀sìn Islam jẹ́, kò ní bẹ̀sìn Islam jẹ́. Bàbá yìí ní máa pariwo wípé lẹ́yìn ìlú Ìlọrin pé kò tó sílùú míì tí sẹ́ táwọn lè gbà fún àtúnfìwò, pé tí wọ́n bá yọwọ́ Ìlọrin kúrò ńbẹ̀ ńlẹ̀ Yorùbá, tí wọ́n bá ka Ìlọrin mọ́ Àrèwá, pé Ìwó number one ní ẹ̀sìn Islam. Ṣùgbọ́n tí wọ́n bá wá ka Ìlọrin mọ́ Àrèwá, tí Ìlọrin dá dúró gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, wọ́n ní Ìlọrin nìkan làwọn gbà fún. Kí wá ló dé tí bàbá yìí jọ́ta Mùdírù Mọ́ríkàs ní bàbá olórí kunkun yìí, alákatakítí mùsùlùmí yìí? Kí ló dé tó jẹ́ pé kò fẹ́ rí Mùdírù Mọ́ríkàs láyé? Kí ló dé tó jẹ́ wípé gbogbo wáàsí tí Mùdírù bá ṣe ni làwọn máa gé fọ́nrán ń bẹ̀tẹ́ pé àṣìṣe, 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 mistake làwọn ń wá káàkiri? Kí ló dé jẹ́ pé wọn ò lè dá wáàsí tí wọ́n ṣe, kí wọ́n dá lùkúránìkà, kí wọ́n dá dìtìkà tíra àwọn yòókù náà, kí wọ́n gbé, kí wọ́n kà, kí wọ́n fún àwọn àṣì tọmọgbọ́n tó mú làákàyè jáde? Kí ló táwọn ò lè ṣe bẹ́ẹ̀, tó wá jẹ́ wípé àṣìṣe àáfàá kan ni làwọn jókòó tì táwọn ń wá? Sáàfàá gidi wá nìyẹn? Ṣé ìmáàmù gidi nìyẹn? Ṣé mufti gidi nìyẹn? Ẹ dẹ̀ rí i pé ní fi ń kábùkún gbogbo gbà yá inú gbogbo èèyàn fi ń ṣèpèlé gbogbo gbà gbà gbogbo wa bá ké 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 tí ó yẹ káàfọ́ àtọmọ kọ́ máa ṣe wáàsí, kọ́ máa fà wọn tọ́dọ̀ tí kọ́ máa fọ̀ wọ́n mọ́, kó á jẹ́ pàfà gan nílera rẹ̀ mọ́nú ẹ̀rọ̀fọ̀. Ẹ rí wípé ó kó ń kálukú láyà, gbóńkálukú wá wí fún un tí ọ̀gbọ́ ẹ wò kú ọ̀rọ̀ tó ń kálukú fi ránṣẹ́ sí, tí a fi ránṣẹ́ sí ìlú rẹ̀. Ìkan ògbé kan sì ni wọ́n lù wò bí òwú jàǹgó. Ọba wọn ò gbádùn, mufti ò gbádùn, wàsírí ò gbádùn.
Ẹ rí i pé wọ́n kún bẹ́ẹ̀ bìbà bí irúgbọ́n wèrè tọkàn ọ̀jọ̀kan ọkàn ọ̀jọ̀kan láàrin wọn. Bí ọba ọba gbádùn, tí mufti bá dáa, wọn ó pe ọba wálé. Bẹ́ẹ̀ ni ìgbà tápọ̀ bàbá yàwọ́, ẹ wọ ọba tí ń fa gánjà nínú ààfin, kọ́bọ̀ ó sì máa wé ẹrù, kọ́ máa wé kó sì tún sáná sí kẹwù. Ọwá níyàwó òun ló gbé jáde, ìwọ ṣe ṣerú ẹ̀. Ọba ńlọ wá fò lójijì fẹ̀rẹ̀. Wọ́n ní Kìrìsìtẹ́nì ní tẹ́lẹ̀ o. Wọ́n ní sùtánà rẹ̀ kanlẹ̀ dẹ́dẹ́, àmùrè rẹ̀ ń gbálẹ̀ ní báyìí. Ńlọ wá mú mufti ìlú Ìwó wọnú yàrá tí wàá mọ́wọ́ sì ti fi ń wé láwàní fún lórí tó lòun fi jẹ mufti ilẹ̀ Yorùbá. Níbi ọ̀kánjúà owó, ọ̀kánjúà ipò, wọ́n sáfẹ́ di olórí gbogbo àfáà ilẹ̀ Yorùbá. Ẹ̀wà nìyẹn. Ọba náà fò fẹ̀rẹ̀ lẹ́yìn ìgbọ́ dádé tán lóyún Ìwó, ó tún fò fẹ̀rẹ̀ lọ Sókótó, tó lọ wé láwàní. Èwo lọ fẹ́ jẹ́nu méjèèjì? Ó tún fò fẹ̀rẹ̀, ó tún lọ lẹ̀ Ìbò lọ, ó tún ní òbí tún ní ọ́, torí owó yìí náà ni wọ́n ń bẹ̀sìn Islam jẹ́. Ẹ wá dúró lùwọ́, ẹ̀ ń bẹ̀sìn Islam jẹ́. Gbogbo àwọn àfọ olóríire alálùbáríkà tí wọ́n ti ń to ẹ̀sìn Islam bọ̀ kún ó tó bí yín, wọ́n wá di ọ̀tá fún yín. Ẹ wo ìjọ Rọ́bítọ̀ tí bàbá wa Adams Alilori tọ́lọ̀ ń ti àtọwọ́ wọn dá sílẹ̀ láti nǹkan bíi 1964. Mufti Ìwó gan sì ń wọ pátá ńgbà yẹn ni. Mufti Ìwó gangan wọ pátá wíwọ̀ iná wà ní gbogbo ìgbà yẹn. Ẹgbẹ́ yẹn wọ́n wá, ìjọ yẹn wọ́n ń ṣe bọ̀, wọ́n ń ṣe bọ̀ láti pé kíni kẹ́nu àwọn àáfàá ilẹ̀ Yorùbá, àwọn imams, àwọn ìmáàmù mọ́ṣáláṣí jimá, ìmáàmù mọ́ṣáláṣí rátìbí, gbogbo àáfàá káàkiri ilẹ̀ Yorùbá pátápátá, ọmọ kéwú ni, àwa tá a jẹ́ mùsùlùmí tá a ka kéwú ni, ọkùnrin ní, obìnrin ní, ọmọdé ní, àgbà, nílẹ̀ yìí ni lókè òkun, kẹ́nu wa ó kò, kẹ́nu wa ó kò nílẹ̀ Yorùbá. Ẹnu wọn kò láàrè wá ni wọ́n fi jẹ́yọ̀ kan, ni wọ́n fi dójú sọ̀rọ̀ tó ṣe tẹ̀. Kíyẹn náà ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń ṣe bọ́, Ọlọ́run dẹ́gbà fún wọn. Ẹ rí i pé mufti aláyàhẹ̀rìmọ̀ yìí ló tún lọ dá rọ́bìtà míì kalẹ̀, kó wá sọ pé ònìkan lòún dá jókòó, lòún form rọ́bìtà. Ìgbà tó ń form ẹ̀ tán ló ṣẹ̀ṣẹ̀ wá ń pe àwọn yòókù. Sọ̀rọ̀ yẹn mọ́gbọ́n dání, sómúlà káyì dání. Irú ẹni tó bá dẹ́rù ẹ̀wò bó yẹ kún ó gbé lọ, ó yẹ kún ó rù lábẹ́òkúta ni, ó yẹ kún ó rù lọ sí Abẹ́òkúta ní àròkọ lọ reset ọpọlọ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ọ̀nà wo la fẹ́ gbà, ọ̀nà wo la fẹ́ rìn àwa mùsùlùmí tí ẹnu fi lè ṣọ̀kan, tí ọ̀rọ̀ wa fi lè jọra wọn, tí màá fi lè jọra wọn, àníyàn wa fi lè jẹ́ déédéé? Ibi tí ẹnìkan bá dojúkọ náà ni gbogbo wa dojúkọ nílẹ̀ Yorùbá. Kò ju wípé gbogbo àwọn imams, gbogbo àwọn àáfàá ńláńláńlá kí wọ́n lọ darapọ̀ mọ́ ìjọ Rọ́bítà tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí bàbá wa Adams Alilori tí wọ́n dá sílẹ̀ ní 1964 ní àjọ dáwọ́jọ dákalẹ̀, tí wọ́n jọ fikùn lukùn, tí wọ́n káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tí wọ́n fi lọ gbogbo àwọn imams, àwọn àfáà tí wọ́n jọ jókòó lẹ̀ papọ̀ láti dá sílẹ̀. Ìyẹn gangan làwọn fẹ́ kẹ́ darapọ̀ mọ́. Nípa dídarapọ̀ mọ́ yín yìí, ìní ó mú kí àwọn tó mẹ́hẹ nínú ìjọ yẹn kẹjọ pawọ́pọ̀ kẹ́ ṣàtúnṣe lórí rẹ̀. Ẹ rí i pé kò sí bí nǹkan ṣe lè dáa tó, yọ láwọn ibi tó máa mẹ́hẹ díẹ̀díẹ̀. Àwọn ibi tó bá wá dáa, ọ̀nà wo lẹ fẹ́ gbà, lẹ fẹ́ rìn tí ẹ ó fi máa maintain ẹ̀ lọ, tẹ́ mọ̀ rí polish ẹ̀? Àwọn nǹkan míì tó jẹ́ nǹkan rere, àwọn ètò rere tó yẹ kó wà nù rẹ̀ tí ò tíì sí rárá, ọ̀nà wo lẹ fẹ́ rìn láti fi gbé wọbẹ̀ tí ó fi ṣàǹfààní fún gbogbo àwọn imams? Imam mọ́ṣáláṣí Jímọ̀ ni, imam mọ́ṣáláṣí Rátìbí ni, àwọn àáfàá ni, ọmọ kéwú ni, àwọn tá à kéwú ni, ọkùnrin ni, obìnrin, ọmọdé ni, àgbà ni, nílẹ̀ yìí ni lókè òkun, tí ó fi ṣe àǹfààní gbogbo mùsùlùmí, jàmá mùsùlùmí lápapọ̀. Ẹ rí wípé ntọ́ yẹ ká mójútó nìyẹn, ìrìn tó dẹ̀ yẹ ká rìn nìyẹn láti fi jẹ́ wípé ẹnu Yorùbá ṣọ̀kan, ẹnu Yorùbá ó ṣọ̀kan. Gbogbo ìjọ tó bá lè wù kó wà nù ẹ̀sìn Islam tẹ́ form, kó jẹ́ wípé gbogbo ìjọ yẹn ẹ parapọ̀, ẹ jẹyọ kan. Tí ọ̀rọ̀ kan bá wáyé, ọ̀gá kan ó dúró tí ó lè bá gbogbo jàmáà wí ìpìtọ̀ ó tó, tí wọ́n sì dájọ́ sọ́nà kan tí àáfàá kankan, ìmáàmù kankan tí ò ní lè jarú ẹni bẹ́ẹ̀ níyàn, tí gbogbo wa ó gbà fún irú àáfàá bẹ́ẹ̀ tẹ́ bá yàn.
Ìní ò mú kí ìran Yorùbá, Mùsùlùmí ilẹ̀ Yorùbá kó ní lọ síwájú, ká sì làmìlaka, kọjá pé níta bá là ń fẹ́ là ń fẹ́, ntí a bá fẹ́ à fẹ́. Ètò bí ilẹ̀ Yorùbá ó ṣe dàgbàsókè, ètò bí Ìsìláàmù ilẹ̀ Yorùbá ó ṣe dàgbàsókè, ètò tí ẹ̀dẹ̀ oníkálukú ó fi dáa, ẹ rí wípé iná ẹ̀kẹ́sìn ò gbé kalẹ̀ yóò wá jẹ́ níta mọ̀ tọ̀ tìlú òtúbà tí ó tùsẹ́. Àwọn tó jẹ́ lẹ́sìn míì tí ò jẹ́ mùsùlùmí, ọ̀nà wo lẹ fẹ́ fi bá wọn lò? Ọ̀nà wo lẹ fẹ́ fi bá wọn rìn? Báwo lẹ ṣe fẹ́ bá wọn da òwò pọ̀ tí ò ní mógun wáyé, tí ò ní mú wàhálà dání, tí ó wàá jẹ́ kí àwọn ẹlẹ́sìn míì yìí gangan kí wọ́n máa rí àríkọ́sí àná Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹ̀yìn imam sí wa, ẹ̀yin imam mọ́sálásí jímọ̀ ni, mọ́sálásí rátìbí ni, ẹ̀yin àáfàá ni, ọmọ gbogbo apá tí wọ́n máa rí àpẹẹrẹ rere lára wa, tí ó wàá jẹ́ pé àwọn nǹkan yìí ni wọ́n máa fà wọ́n mọ́ra wípé à ẹ̀sìn Islam yìí dáa, ẹ̀sìn Islam yìí ó dáa, ó rọrùn, ó rọjú. Ẹ wò bí ẹ ṣe ń ṣe láàrin ara wọn bó ṣe dáa, yóò mú káwọn náà lè máa ronú, kán máa padà, kán máa darapọ̀ mọ́ ẹ̀sìn Islam. Agídí ò ṣe o, gẹ́gẹ́ mo ti máa ń sọ fún wa, agídí ọ̀wọ̀ èèyàn sí mùsùlùmí táìmù tá a wà yìí o. Agbára kò sì wọ ẹnìkankan sínú ẹ̀sìn Islam, kì í ṣe Islam nìkan, tó fi mẹ́sìn Christianity, tó fi mọ́ oníṣẹ̀ṣe, ẹnikẹ́ni kò lè mọ́ ẹnìkan lágbára ìgbé kó darapọ̀ mọ́ by fire by force. Ẹ dẹ̀ rí i pé ọwọ́ àwa mùsùlùmí ló wà, ọwọ́ wa ló wà, àwa la jẹ́ lágídí nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ yẹ ká kíyèsíra wa. Ní ti ń ṣẹlẹ̀ láyé jọ́hun yàtọ̀ sí tìsín. Ẹ wọ àwọn bandits, àwọn terrorists tí wọ́n ń pa wá yìí, tí wọ́n sọ pé àwọn ìlú kan bí wọ́n bá di mùsùlùmí wọ́n ń pa wọ́n. Sọ pé ìjọba ìṣetán pẹ̀lú wọn ni, ìjọba ìṣetán pẹ̀lú wọn ni o. Bí ìjọba bá ṣetán pẹ̀lú wọn, ẹ̀rìn tí wọ́n ẹ mọ̀ tí wọ́n tó, ẹ mọ̀ tí wọ́n wọ̀n o. Káwá tó wí pé àwa aládàáni kò rọrùn, kò rọrùn. Ọ̀nà wo láàrìn tí wàhálà ò ní sẹ́yọ ńlẹ̀ Yorùbá? Ọ̀nà wo la ó rìn pé Ìsìláàmù là ń ṣe, Ìsìláàmù là ń ṣe, tí òfin ní gbalẹ̀ máa lọ́wọ́? Ọ̀nà wo láàrìn Ìsìláàmù là ń ṣe, Ìsìláàmù là ń ṣe, tí òfin ní jẹ́ wípé tipátìkúkù láti máa bára wa gbé? Ẹ rí i pé sẹ́ ń bẹ lọ́yìn lọ́wọ́ ẹ̀yìn ìjọ rọ́bítọ̀ ti ìkíyà bàbá Mudiru Markaz, tó rà ti mọ̀ pé rọ́bítà kejì tí wọ́n dá kalẹ̀ fake ni. Ìyẹn òun ṣe rọ́bítọ̀, òun ṣe rọ́bítọ̀, kò lẹ́mìí, kò lẹ́mìí rárá. So ìdí nìyẹn tí a fi ń rọ àwa jàmá mùsùlùmí, ẹ jẹ́ kí wọ́n bá òtítọ́, kí wọ́n bódodo lẹ́nu wa. Ẹ dẹ̀ rí i pé ọ̀rọ̀ awuyewuye lórí oyè lè mọ́mọ́ àgbàlú Ògbómọ̀ṣọ́, àwọn òtítọ́ tó ń jáde ń bẹ̀, àwọn òtítọ́ tó hàn ẹni èmi ń gbé jáde fún wa ká fi kẹ́kọ̀ọ́. Ó ní mò ń gbé jáde fún wa ká rọ́gbọ́n mú jáde ń bẹ̀, kí ẹ̀sìn Islam kó má ṣubú, káwa tá a jẹ́ mùsùlùmí gangan ká má yẹ̀yẹ́, nítorí wípé ẹ má jẹ́ ká tara wa. Ọwọ́ táwọn ọ̀dọ́ yìí fi mú ẹ̀sìn Islam, pàápàá jùlọ àwọn tó wà lórí Facebook tí wọ́n ń ba àwọn àgbàlagbà jẹ́ yìí, tí wọ́n ń soríṣiríṣi wà sí agídí, wà sí àgbákò yìí, ẹ rí wípé ọ̀rọ̀ wọn gbá mójútó, ó sì gba àkíyèsí. Kọ̀dà sẹ́ǹtẹ̀ lè ṣiṣẹ́ yẹn gbẹ̀yìn àáfàá náà lọ, ẹ̀ náà lè máa ṣe o, ẹ̀ náà lè máa ṣe. Láfi máa ń bẹ̀ wá wípé àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, ẹ jẹ́ ká subscribe. Tá a bá ti subscribe, ká tẹ notification button kó lè fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn, ká wo àwọn fídíò tá a ti ṣe lẹ́yìn lọ rẹpẹtẹ. Àrògbọ́n kọ́ńbẹ̀, àríláàká ìmújáde. Ibo nílẹ̀ Yorùbá ti ń bọ̀, ibo la bá a dé, ibo la dojúkọ? Kọ́lọ̀ má jẹ́ ká rógun, má jẹ́ ká rí wàhálà, má jẹ́ ká rí fìtínà. So ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Bí bá ṣe ń lọ lẹ́yọ̀ kan èjì, ẹ̀rí pa ti ṣàdéhùn fún wa, a ní jẹ́ kó fò wá ru, a dẹ̀ ní jẹ́ kí tí wọ́n di sí i. So ẹ jẹ́ ká máa múra fún òmíì tí bá tó ń bọ̀ wá. Ẹ ṣé gan, ilé wọn náà kò ní bàjẹ́, jẹmú wa kò ní nira. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ ti ń bá mi bọ̀ láti ìpìlẹ̀, ẹ rí wípé tá à ń tọ̀ bọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ tá a fi mú débi tá a dé, ilé wọn náà kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Gbogbo nǹkan tí oníkálukú ń ṣe lọ́rọ̀ ajé rẹ̀ tásìrí fi ń bò, tinúlé fi ń tòrò, tí ń tùbà tó ń tùsẹ́, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Àwọn tó ti dánú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Àwọn tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba yóò bá wa ṣàtúnṣe lórí rẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ẹ̀dẹ̀ nìkan kan ò ní dàrú, àmì àṣẹ. Ẹ tún máa retí òmíì tó tún kọ́gbọ́n ju eléyìí lọ.